Portable ṣàṣùṣe ó ra ọkọ̀ Grab Bus G-Wagon tí iye owó rẹ̀ tó ₦150 million. Ó ní oore Ọlọ́run ni. Gbajúgbajà olórin tàkasúfèé Habeeb Òkìkíọlá, ẹni tí gbogbo ènìyàn mọ̀ sí Portable, ó tún ti fi ọkọ̀ bọ̀gìnì kan tó ṣẹ̀ṣẹ̀ rà, ó fi pa ẹnu àwọn ẹlẹ́gàn rẹ́. Portable, gẹ́gẹ́ bí ìṣe rẹ̀, ló kéde ọ̀rọ̀ náà lójú òpó Instagram rẹ̀, tó sì sọ wípé oore Ọlọ́run ni àṣírí òun. Ó fi àwọn àwòrán ọkọ̀ bọ̀gìnì dúdú náà àti fídíò rẹ̀ léde, tó sì sọ wípé kí àwọn olólùfẹ́ òun kí wọ́n bá òun yin Ọlọ́run lógo lórí ọkọ̀ tuntun tí òun ṣẹ̀ṣẹ̀ rà ọ̀hún. Gẹ́gẹ́ bí ohun tó sọ, Ọlọ́run kì í dójú ti ẹ̀dá, oore Ọlọ́run sì ni ó jẹ́. Ó sọ wípé ẹ̀yin ènìyàn, ẹ bá mi yin Ọlọ́run lógo ṣàṣùṣẹ̀. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ńlá tó ṣe nínú ayé mi. Ọlọ́run Portable ṣàṣùṣẹ̀ ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ báyìí wípé Ọlọ́run mi kì í dójú tì mí, mọ́tò àwọn OG ni mò wà ń lò báyìí. Lẹ́yìn náà ló dá owó jọ fún àwọn olólùfẹ́ rẹ̀ tó péjọ síbi iléeṣẹ́ tí wọ́n ti ń ta ọkọ̀ ọ̀hún, tó sì ń kí àwọn olólùfẹ́ rẹ̀ wípé wọ́n dúró ti òun àti wípé kí wọ́n máa bá òun kí Ọlọ́run wípé Ọlọ́run ṣe ohun oore ńlá nínú ayé òun. Àwọn olólùfẹ́ rẹ̀ ọ̀hún wọ́n bá ń pariwo ṣàṣù wàhálà wàhálà o, wàhálà o. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde iléeṣẹ́ tó ń ta ọkọ̀ ayọ́kẹ́lẹ́ nílùú Èkó, Carsmart, wọ́n ní iye owó ọkọ̀ Grab Bus G-Wagon náà ní kò dín ní ₦150 million sí ₦240 million. Àmọ́ o, iye owó rẹ̀ dálé lórí ọdún tí wọ́n bá ṣe ọkọ̀ ọ̀hún jáde àti wípé bóyá tuntun ni tàbí tòkunbọ̀. Tí ẹ kò bá gbàgbé, ẹnu ọjọ́ mẹ́ta yìí ni Portable fojú ba ilé ẹjọ́ lẹ́yìn tí ọ̀kan lára àwọn alábàáṣiṣẹ́ rẹ̀, Mummy Money, tó fẹ̀sùn kàn án wípé ó fi ọwọ́ ọlá gbá òun lójú. Àwọn ọlọ́pàá gbìyànjú láti fi síkún òfin mú Portable lásìkò náà, àmọ́ ó yarí, ó sì kọ̀ jálẹ̀. Èyí ló fà á tí wọ́n fi fi ẹ̀sùn oníga mẹ́fà kàn án, tí wọ́n fi fi ojú rẹ̀ balẹ̀ ẹjọ́. Portable ṣàṣùṣẹ̀ ó fi ọkọ̀ tuntun bọ̀gìnì pa ẹnu àwọn ẹlẹ́gàn rẹ́.